Ayé ń yí lọ, ayé dorí kodò, ọlọ́gbọ́n ayé kan ò máa yé, ọ̀mọ̀ràn ayé ò ráyé rò. Bó o bá o pa, bó o bá o bù ú lẹ́sẹ̀. Ayé, ayé dòbírípo. 16 rooms, yàrá 16. 16 rooms, 16 rooms, yàrá 16. 16 rooms.
O ò fẹ́ gbé aago tẹ́lẹ̀ àbí?
Kò rí bẹ́ẹ̀.
Ṣé ayé ti sú ẹ ni?
Mo fi ń dá yín lójú pé Lékè ò ní lo ọ̀sẹ̀ yìí jálẹ̀.
Ìyàwó mi, tí o bá tètè rí mi lálẹ́, lọ fi tó màmí létí wípé
Kí ló ń sọ?
Ìyàwó mi, igúnnigún ò kì í kú léwe. Rí dájú pé ó bá mi sí ọbẹ̀ aládìídùn tí mo fẹ́ràn jù.
Yàrá 16. 16 rooms.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń yá mi sórí aago ẹ?
Kò sí. Ó kàn wù mí kí n máa wò ní ìgbà tí ọkàn mi bá ti ń ṣàfẹ́rí rẹ̀.
Mi ò nífẹ̀ẹ́ sí, má ṣe mọ́.
Ah ah. Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣé o ti gbàgbé tó ṣe máa ń fi wọ́n mi tá a bá ń sọ̀rọ̀ lórí ayélujára ni?
Ṣebí yẹn ni lórí afẹ́fẹ́ tí mo dẹ̀ mọ̀ pé ò lè ní lórí aago ẹ rárá. A ní má ṣe mọ́, mi ò nífẹ̀ẹ́ sí.
Sùúrù. Ah. Dúró. Kí ló ṣẹlẹ̀? Kí la gbé, kí la jù? Lórí pé mò ń yá ẹ̀ sórí aago mi lásán. Ẹ̀ẹ́, ó ti yé mi. Ó mọ̀ pé o ò nífẹ̀ẹ́ mi rárá, ó kàn ń tàn mí ni.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Ah ah, wọ́n náà mọ̀ pé mo nífẹ̀ẹ́. Mo ṣé kí n wá pàdánù ilé ọkọ nítorí ìfẹ́ ọmọléèwé kan ni?
Inú ọkọ ẹ máa dùn láti rí àwọn àwòrán yìí. Mo dẹ̀ mọ nǹkan tí mò ń sọ. Kí ló fẹ́ ṣe? Ah! Ah! Ó máa ti yọ àwọn àwòrán yìí.
Tẹ́lẹ̀ nǹkan.
Ó yọ àwọn àwòrán yìí. Ó yá, dìde. Kó jáde nílé mi.
Kó tó sọ.
Fúnni lóko òdì ọ̀pẹ̀rọ. Ayé ò fẹ́ ní fúnre. Ayé ò fẹ́ ní fọ̀rọ̀. Ayé ò fẹ́ ní fúnre. Ayé ò fẹ́ ní fọ̀rọ̀. Wọn ò fẹ́ okú, wọn ò fẹ́ ògbáyé. Ọmọ aráyé wọ́n fẹ́ kó tàràkà. Àwọn la fẹ́ ajẹ́ màmá fẹ́ ayọ̀. Tí fúnni lóko òdì ọ̀pẹ̀rọ. Ayé ò fẹ́ ní fúnre. Ayé ò fẹ́ ní fọ̀rọ̀. Ayé ò fẹ́ ní fúnre. Ayé ò fẹ́ ní fọ̀rọ̀. 16 rooms. Yàrá 16. 16 rooms. Yàrá 16. Yàrá 16. 16 rooms, yeah. 16 rooms. Ayé ń yí lọ, ayé dorí kodò, ọlọ́gbọ́n ayé kan ò máa yé.
Chief, ó ti mọ̀ o. Ṣẹ̀dẹ̀ rí bí Àníkẹ́ ṣe ti mọ̀ yẹn, ó máa sọ fún Oríyọmí. Gbogbo ayé ló wá máa mọ nǹkan tá a sì ti lè fi jó. Ẹ má ẹ̀ka wo ń ràn o.
Ẹ rẹ́rìn ni, ọ̀rọ̀ yìí le ju bẹ́ẹ̀ ṣe mú un lọ yìí.
Wo arábìnrin, jẹ́ kí òkú ọ̀run máa gbọ́run sọ̀run dé wa. Ẹ àwa táwa ń bí, jẹ́ ká máa bára wa ṣe nǹkan tá à ń bára wa ṣe, ọkọ ẹ̀ tuntun ni mí.
Ẹ wò, kí wàá ní kókó nǹkan tá a fẹ́ ṣe gangan tọ́rọ̀ yìí fi máa lójútùú?
Hello Àníkẹ́, ibi tó ń lọ yẹn padà kó máa bọ̀ kó wá rí mi. Ọ̀rọ̀ ikú àtàyè ni o. Ó dáa, ó dáa, màá máa retí ẹ̀. Ó lóun bọ̀.
Ṣé kò dẹ̀ ní di wàhálà báyìí?
Farabalẹ̀, èmi ló ní kó farabalẹ̀.
Àti pé báwo lẹ̀ ń ṣe ní aago ẹ̀ lọ́wọ́? Ẹ báwo ni ẹ ṣe ní aago Àníkẹ́?
Aago Àníkẹ́, aago Àníkẹ́, ah ah, ibi náà ni mo ti gbà á. Níbo mo dẹ̀ ti fẹ́ rí Àníkẹ́ tí mo ti fẹ́ gba aago ẹ̀ tó bá jẹ́ ibi ni mo ti gba aago Àníkẹ́.
Kí ni ìbáṣepọ̀ tó wà láàrin?
Ẹ arábìnrin, aya mi tuntun, dákun, ebi ń pa mí, ebi ń pa ọkọ ẹ̀ tuntun. Wọ́n dẹ̀ ní ibi ò lè wà nínú kọ́rọ̀ mi wọ̀. Ẹ jọ, ẹ wọlé lọ kẹ́ lọ bá mi dáná.
Ẹ wò, yẹn kọ́ ni kókó báyìí.
Àníkẹ́, lọ dáná.
Níta máa ṣe tó níta bá máa ṣe tí ní ká jẹ́ ká mọ̀.
Ebi ní kókó tèmi, kò sí nǹkan kan bẹ́ẹ̀, ebi ni ebi.
Hello.
Bọ̀dá fẹ́ràn mi, ṣé kò sí tí àtúnrí yín nílé ẹjọ́ o?
Ẹ a ti bẹ̀rẹ̀ ìdánwò ni. N tí ó jẹ́ kí n wá nìyẹn.
Àwọn tí ẹ̀ ń bá fa wàhálà ò sinmi, ẹ má jẹ́ kí ó rẹ̀ yín o, wọn ò ní fi ẹ̀tọ́ yín láyín lójú o.
Àmín.
Anyway, wọ́n ti sún ìgbẹ́jọ́ di ọjọ́ 1 oṣù Igbe.
April àbí?
Bẹ́ẹ̀ ni.
Màá gbìyànjú, máa yọjú.
Ibo ló lọ sùn lánàá tí mo pè é tí o ò gbọ́ aago ẹ̀?
Ó dá ẹ lójú kó o pè mí.
Mo pè ẹ́, báwo ló yẹ gbàgbọ́?
Bóyá kò wo aago ẹ̀.
Gbàgbé ọ̀rọ̀ onípèdè. Ó lè gbàgbọ́ pé díẹ̀ báyìí ló kù kí n délẹ̀ lérí lánàá. Tí kì í bá ṣe ọmọ ọ̀dọ̀ Oríyọmí, ó kàn wọlé dé láàjìn. Ó ṣe mí bíi kí n pa. Bẹ́ẹ̀ni, mo kàn wá sọ́ra mi di ẹ̀gbọ́n gidi. Mo bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ ọ̀gá Gàníyù. Mo bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Kí ni tó pa ẹ́ lẹ́rìn?
Má bínú, ó yá, mo gbọ́.
Èmi kàn ṣáà bu kí n tó kúrò ṣá.
Ah, ó bu.
Ah, bẹ́ẹ̀ ni, mo bú ní gidi ni o.
Ṣé bó ní ẹ o ò gbọ́dọ̀ má kọjá lára, o ò gbọ́dọ̀ má ṣe, o ò gbọ́dọ̀ má mọ̀. Kí ló wá ṣẹlẹ̀?
Níbo? Mi ò tiẹ̀ nífẹ̀ẹ́ mọ́. Mi ò nífẹ̀ẹ́ mọ́. Kí ni ó wà létọ́ ọmọkùnrin lè fẹnu gbá?
Ah, mo wá. Mo náà ni.
Kí ni?
O ò rí pé ó rọ̀. O ò rí pé ó jọ bógan.
Ti bẹ́ẹ̀ ni ọ̀dẹ̀.
Orí ẹ̀ ti bàjẹ́.
Ó gbà bá bàjẹ́.
Ayé ò fẹ́ ní fọ̀rọ̀, ayé ò fẹ́ ní fúnre, ayé ò fẹ́ ní fọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ sá, mi kì í ṣe irú ọmọ bẹ́ẹ̀.
Àníkẹ́, ṣé àwọn ọmọ onítàn tínrín tó ṣẹ̀ṣẹ̀ ń gba owó skul nílé Ló wá fẹ́ máa tẹ̀lé kiri inú ọgbà ẹ̀. Ẹ́ ẹnu wo ni mo tún fẹ́ fi bá ẹ sọ?
Ẹ wò, mi ò torí ẹnikẹ́ni wá síléèwé. Ṣó ti yé? Ire o.
Ọwọ́ mi á bá ẹ.
Kí ló ń dá ikú fẹ́ràn mi dúró?
A ti wọnú ara wa ju bó ṣe yẹ lọ. Wọ́n á fẹ́ kó fi ọkàn tán mi kó tó di pé mo gbẹ̀mí ẹ̀.
Ọmọ àjànàkú kì í yára, ọmọ ẹkùn yẹn.
Bàbá.
Má ṣe jẹ́ ká pẹ́ lórí mi kí èṣekéṣe má bàa bá wa níbẹ̀.
Àgbọ́yé.
Wọn ò fẹ́ okú, wọn ò fẹ́ ògbáyé. Ọmọ aráyé wọ́n fẹ́ kó tàràkà, àwọn la fẹ́.
Take my seat,
Ayé ń yí lọ, ayé dorí kodò, ọlọ́gbọ́n ayé kan ò máyé, ọ̀mọ̀ràn ayé ò ráyé rò. Bó o bá o pa, bó o bá o bù ú lẹ́sẹ̀,